Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Mo tàn wọ ṣọ́ọ̀ṣì wa, mo fipá bá lò pọ̀, mo fún lọ́rùn pa. Wo ẹ̀yà tí ọkùnrin tí ń na obìnrin tí ara rẹ̀ yóò fi ṣẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí àmì ìfẹ́. Àwọn eégún ya wọ ṣọ́ọ̀ṣì, na olùjọ́sìn, ba dúkìá ìjọ jẹ́. Mo tàn wọnú ṣọ́ọ̀ṣì wa, mo fipá bá lò pọ̀, mo fún lọ́rùn pa. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàfihàn afurasí ẹni 20 ọdún tó sì ti sọ bí òun ṣe fi ipá bá ọmọdébìnrin kan lò pọ̀ kí òun tó pa sí ilé ìjọsìn kan ní Ìbàdàn. Àdúgbò Lódó ni arákùnrin Kọ́ládé tó sì ṣàlàyé fún àwọn agbófinró pé òun pa ọmọdébìnrin náà sí torí pé ó fún òun ní ayédèrú kọ́kọ́rọ́ tó ṣí fóònù rẹ̀. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ládùúgbò Ẹlẹ́yẹlé ní Ìbàdàn, ó ní ọ̀bẹ lòun lò láti fi dẹ́rùba arábìnrin náà kí ó tó di pé òun hu ìwà aburú yìí. Afurasí yìí ṣàlàyé fáwọn akọ̀ròyìn lásìkò àfihàn rẹ̀ náà nípa ọ̀nà tí òun gbà hu ìwà aburú yìí. Gẹ́gẹ́ bó ṣe wí, lọ́jọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022 ni mo lọ sí ilé ní nǹkan bíi aago 1 ọ̀sán nígbà tí mo parọ́ fún ọ̀gá mi pé mo fẹ́ lọ ṣe gá. Ọ̀gá mi sì ní kí n má pẹ́ padà dé. Ó tẹ̀síwájú pé mo mú kọ́kọ́rọ́ ilé ìjọsìn lẹ́yìn tí mo dé ilé nítorí pé ìyá mi ló ń tún ilé ìjọsìn ṣe. Nígbà tí mo dé ilé ìjọsìn, mo kó gbogbo àga sí ẹ̀gbẹ́ kan, mo sì ń ṣọ́ ìgbà tí Ìfẹ́olúwa yóò kọjá. Bó ṣe kọjá ni mo sọ fún pé kó ràn mí lọ́wọ́ láti kó àwọn àga kí ó tó máa lọ ilé ìjọsìn tirẹ̀. Lẹ́yìn ìgbà náà ni mo fa ọ̀bẹ yọ sí Ìfẹ́olúwa tí mo sọ fún pé kó má ṣe pariwo síta. Mo fẹ́ gba fóònù ọwọ́ rẹ̀ ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí ní lọ́ ọ̀bẹ mọ́ mi lọ́wọ́. Níbi tó ti ń sá lọ ló ti ṣubú tó ti fi orí gbálẹ̀. Kọ́ládé ṣàlàyé síwájú fáwọn akọ̀ròyìn pé bó ṣe fi ipá bá Ìfẹ́olúwa lò pọ̀ nígbà tí ó rí i pé kò lágbára láti sá lọ. Nígbà tí kò lágbára mọ́, mo fi ipá bá lò pọ̀, mo sì fún un lọ́rùn pa nítorí pé ó fún mi ní ayédèrú kọ́kọ́rọ́ tó ṣí fóònù rẹ̀. Ayédèrú kọ́kọ́rọ́ tó ṣí fóònù rẹ̀ ló gbé lé mi lọ́wọ́. Nígbà tí mo rí bẹ́ẹ̀ ni mo ṣe fún un lọ́rùn pa. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adébọ̀wálé Williams, sọ pé àwọn agbófinró ní àgọ́ ọlọ́pàá Ìyànà Ọ̀fà ni wọ́n fi tó àwọn létí pé Ìfẹ́olúwa ti di àwátì. Gẹ́gẹ́ bó ṣe wí, ẹni ọdún 17 náà kúrò ní ilé ìjọsìn ní nǹkan bí aago 4, kò sì tíì padà délé. Kọmíṣánná náà sọ pé ìwádìí ti bẹ̀rẹ̀, àwọn àfihàn pé wọ́n rí òkú arábìnrin yìí lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀kọ́ Bíbélì lágbègbè Olódó. Ó ní ẹ̀jẹ̀ wà lọ́rùn rẹ̀, ara àpẹẹrẹ wípé ó jà fitafita kí ó tó di pé ó gbé ẹ̀mí mì ni. Adébọ̀wálé Williams fi kún pé àwọn ti gbé ọ̀rọ̀ náà lọ sí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tí ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Wo ẹ̀yà tí ọkùnrin tí ń na obìnrin tí ara rẹ̀ yóò fi ṣẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí àmì ìfẹ́. Pàtàkì ni àṣà jẹ́ fún àwọn èèyàn ní ilẹ̀ Áfíríkà. Bí ọ̀làjú ṣe pọ̀ tó, kò gba àwọn àṣà kan lọ́wọ́ àwọn èèyàn kan ní Áfíríkà. Bẹ́ẹ̀ gan ló rí fún àwọn obìnrin ẹ̀yà Hama ní orílẹ̀-èdè Ethiopia. Àwọn obìnrin ẹ̀yà yìí máa ń kópa nínú orò ìlú níbi tí wọ́n ti máa ń lù wọ́n ní àlùbami. Lílù náà jẹ́ ọ̀nà tí àwọn obìnrin fi ń ṣe àtìlẹ́yìn fún àwọn ọkùnrin wọn. Yúkúlì Bálù ni wọ́n ń pe orúkọ orò náà, èyí tí wọ́n máa ń ṣe fún àwọn ọkùnrin tó bá ti bàlágà láti kí wọn káàbọ̀ sí ẹgbẹ́ géńdé. Àwọn eégún ya wọ ṣọ́ọ̀ṣì, na olùjọ́sìn, ba dúkìá ìjọ jẹ́. Ńṣe ni ọ̀rọ̀ náà dàbí eré orí ìtàgé nígbà tí àwọn eléégún ya wọ inú ilé ìjọsìn kan ní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2022 tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na àwọn olùjọ́sìn náà. Àwọn olùjọ́sìn náà ló ń sá àsálà fún ẹ̀mí ara wọn ní ìgbà tí àwọn eléégún ya bò wọ́n tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na tọmọdé àti tàgbà. Lásìkò tí ìsìn náà lọ lọ́wọ́ ni àwọn eégún náà ya wọ ilé ìjọsìn náà tó wà ní ìlú Shikau, ìjọba ìbílẹ̀ Langtang, ìpínlẹ̀ Plateau, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na gbogbo àwọn olùjọ́sìn. Bákan náà ni ìròyìn ní yàtọ̀ sí wípé wọ́n ya wọnú ilé ìjọsìn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na àwọn olùjọ́sìn náà, wọ́n ba àwọn dúkìá ilé ìjọsìn náà jẹ́. Ẹgbẹ́ ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì CAN ti ẹ̀ka ìpínlẹ̀ Plateau ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí sí ohun tí ó ṣokùnfà ìdí tí àwọn eléégún ṣe gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Alága ẹgbẹ́ CAN ìpínlẹ̀ Plateau, ẹni ọ̀wọ̀ Polycarp Lubo, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ohun ìyàlẹ́nu ni ìròyìn náà jẹ́. Ó ní ìwà títẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀ ní ìwà yìí náà pẹ̀lú. Ẹni ọ̀wọ̀ Lubo ní bí ó tilẹ̀ jẹ́ pé ilé ìjọsìn tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé kò tíì fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn létí, àmọ́ àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti wá fínní ìdí kókó ìṣẹ̀lẹ̀ náà. Bí mo ṣe rí fídíò náà lórí ayélujára, ọkàn mi gbọgbẹ́ tí ó sì ká mi lára gidi gan. Mi ò tí lè sọ pé òótọ́ ni tàbí irọ́ ni ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ ohun tí ó dájú ni pé a ò ní káwọ́ lẹ́rán, a máa wá ìdí ohun tó ṣẹlẹ̀ gangan. Lubo fi kún pé láti agbègbè náà ni akọ̀wé ẹgbẹ́ CAN ìpínlẹ̀ náà ti wá, tí òun sì ti pè é láti ṣe ìwádìí ilé ìjọsìn tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé kí ó sì jábọ̀ fún òun.
Ó fi kún pé ní kété tí àwọn bá ti ṣe ìwádìí tí àwọn sì mọ ohun tí ó fa ìṣẹ̀lẹ̀ náà, àwọn yóò fi ìròyìn léde. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa àti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn. Orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.